Gbankanbi TV.
Iléeṣẹ́ Gbankanbi, iléeṣẹ́ tí ń gbéròyìn sáfẹ́fẹ́ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé o. Bẹ́ẹ̀ náà lẹ ṣì wà o. Ẹ máa kú ojúmọ́ o, ojúmọ́ ayọ̀ ló mọ́ èmi àti yín, a máa dúpẹ́ fún Elédùmarè o. Àdúpẹ́ àdápẹ̀pẹ́ òkun. Láì fàsìkò ṣòfò, ẹ jẹ́ ká bọ́ sínú ìròyìn, ẹ jẹ́ ká bọ́ síbẹ̀ ó jàre. Àdúrà tí wọ́n máa ń gbà pé Ọlọ́run má jẹ́ á jẹgúngún kẹ́yìn ẹran, má jẹ́ á wàkísà kẹ́yìn aṣọ, má jẹ́ á sun búkà kẹ́yìn ilé. Ẹ ṣàmín wìtìwìtì, ẹ̀yin mò ń ṣàdúrà fún. Àmín, àmín, àmín àṣẹ, ẹ àmín, amen, àṣẹ, ẹ àmín èyí tó máa yára gbà nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ ṣé ẹ wá rí èyí tún yàtọ̀ o. Eléyìí fẹ́ sun ẹ̀wọ̀n kẹ́yìn ọ́fíìsì ni o. Kọ́lọ́run kó là wá nírú eléyìí o. Ìbéèrè yìí ni pé ṣé Donald Trump yóò lọ sẹ́wọ̀n ní tàbí yóò díje dupò ààrẹ? Àlàyé rẹ̀ ni wọ́n ṣe síbí lẹ́kùnrẹ́rẹ́ o. Donald Trump ń pé ṣé yóò lọ sẹ́wọ̀n ni tàbí yóò díje du ipò ààrẹ? Àlàyé rẹ̀ ni wọ́n rò rẹ́kẹrẹ̀kẹ́ síbí bí ẹni ro ẹ̀fọ́ àbí ọkà o. Ẹ jẹ́ n gbé yín débẹ̀ o, kí n já a sí yín létí. Ṣé ẹ kúkú mọ ọ̀gbẹ́ni Donald Trump, ọ̀gbẹ́ni ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ní ìgbà kan rí? Òun ló jẹ́ tó kúrò tí ọ̀gbẹ́ni Joe Biden yẹn ààrẹ wọn báyìí kó tó di pé ó bọ́ síbẹ̀ o. Òun ni wọ́n wá ń béèrè wípé ṣé kìí ṣe wípé yóò lọ sẹ́wọ̀n báyìí tàbí yóò lè ráyè díje dupò ààrẹ, nítorí wípé bó ṣe ti kúrò, kódà mi ò rò pé ó fi ijọ́ kan sinmi pé òun ṣì ń padà lọ sí ipò ààrẹ. Kò sì sí ẹ̀ṣẹ̀ níbẹ̀, ṣùgbọ́n látìgbà tó ti kúrò lẹ́sùn oríṣiríṣi, ìgbẹ́jọ́ lóríṣiríṣi tí ń kàn án lọ, tí ń lọ tó ń bọ̀, ilé ẹjọ́ ló ń lọ o, kì í ṣe wípé ó lọ ilé afẹ́ o. Pẹ̀lú ìdájọ́ ẹ̀bi tí ilé-ẹjọ́ gbé ka iwájú ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn Donald Trump, ọ̀pọ̀lọpọ̀ kò ṣẹlẹ̀ rí ni ó ń gbé síta o. Ọ̀pọ̀lọpọ̀ kò ṣẹlẹ̀ rí rẹ̀ ni àwọn ẹ̀sùn náà ń gbé síta o. Àkọ́kọ́, òun ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àkọ́kọ́ yálà tó ṣì wà lórí oyè ni o tàbí èyí tó ti fi ipò sílẹ̀ tí yóò jẹ̀bi ìwà ọ̀daràn níwájú ilé-ẹjọ́. Àdúrà ní ká máa gbà o. Òótọ́ ni ká bírèkì rẹ́kọ̀dù o, ẹ àmín, ṣùgbọ́n kì í ṣe rẹ́kọ̀dù aburú o. Ẹ gbọ́ tó ń wí báyìí pé òun làkọ́kọ́ ààrẹ yálà èyí tó ti fi ipò sílẹ̀ tàbí èyí tó ṣì wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí yóò jẹ̀bi ìwà burúkú, ìwà ọ̀daràn níwájú ilé-ẹjọ́ o. Ẹni tí ó ti ń ṣe ẹ̀yẹ rẹ̀ tẹ́lẹ̀, ṣé kò ní di pé wọ́n máa yẹ̀yẹ́ rẹ̀ báyìí? Ìròyìn yìí ló máa sọ fún wa o. Òun sì tún ní àkọ́kọ́ olùdíje ẹgbẹ́ òṣèlú tó lámìlaka tí yóò jẹ̀bi ẹ̀sùn nílé ẹjọ́. Rẹ́kọ̀dù ẹlẹ́ẹ̀kejì tí bàbá tún gèrè o. Bí ó tilẹ̀ jẹ́ pé Trump ti sọ pé òun yóò pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ìdájọ́ náà tí ó sì ń dúró de irú ìjìyà tí ilé-ẹjọ́ yóò fún un fún ẹ̀sùn náà lọ́jọ́ 11 oṣù keje. Èyí lè já sí lílọ sí ẹ̀wọ̀n tàbí sísan owó ìtanràn tó lágbára púpọ̀. Pẹ̀lú bẹ́ẹ̀, á jẹ́ wípé kò tíì yá jù láti tan fìtílà wo ohun tí èyí lè fà bá ọ̀rọ̀ òṣèlú. Àdúrà tí mo ṣe lẹ́ẹ̀kan, Ọlọ́run má jẹ́ á wàkísà kẹ́yìn aṣọ, ká má sun búkà kẹ́yìn ilé o, ká má sun ẹ̀wọ̀n kẹ́yìn ọ́fíìsì o. Inú ọ̀rọ̀ Donald Trump la ti mú àdúrà eléyìí jáde o. Lóòótọ́ ló pé lẹ́yìn tí wọ́n bá dá ẹjọ́ ọ̀hún tán, òun máa gbé e lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn, ṣùgbọ́n síbẹ̀ síbẹ̀síbẹ̀ ó sì ń retí ìdájọ́ tí wọ́n ti sún di ọjọ́ 11 oṣù keje tí a wà yìí, tí yóò mọ̀ bóyá two portion of rice lọ̀rọ̀ òun máa já sí ni tàbí òun máa san owó ìtanràn fún Ẹ̀bi tí wọ́n ní ó jẹ. Ọlọ́run, oúnjẹ ni ká máa jẹ o, ká má jẹ gbèsè, ká má jẹ̀bi o. Bàbá ń pé bàbá jẹ̀bi ń bí o. Lọ́pọ̀ ìgbà inú ìwé ìtàn ni a máa ń wò ó. Ọ̀pọ̀ ìgbà inú ìwé ìtàn ni a máa ń wò láti mọ ibi tí ó ṣẹ̀ṣẹ̀ kí ó já sí. Nínú ìwé ìtàn ni a máa ti wò ó kí á ti mọ ibi tí ó ṣeé ṣe kí ó já sí. Gẹ́gẹ́ bí Jeffrey Engel, olùdarí ibùdó ìtàn nípa àwọn ààrẹ èyí tó wà ní fásitì Southern Methodist, ìyẹn presidential historian ni àwọn ìtàn nípa àwọn ààrẹ ni àwọn ń ṣe àmójútó. Àmọ́ ṣá, kò tíì sí àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ kan tó fara pẹ́ èyí nínú ìtàn. Ìyẹn ni pé kò sí àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ tí ó fara pẹ́ ti Trump yìí gẹ́gẹ́ bí olùdíje àkọ́kọ́ tí ó làmìlaka tí ó jẹ̀bi ẹ̀sùn, gẹ́gẹ́ bí àkọ́kọ́ ààrẹ tí ó máa fipò sílẹ̀ àbí tí ó sì wà lórí ipò tó jẹ̀bi ẹ̀sùn ọ̀daràn. Ó mà wá ga o. Trump ni wọ́n yàn gẹ́gẹ́ bí olùdíje ẹgbẹ́ òṣèlú Republican níbi ètò ìdìbò sípò ààrẹ èyí tí yóò wáyé lóṣù kejìlá ọdún yìí lórílẹ̀-èdè Amẹ́ríkà. Níbi ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú Republican tí yóò wáyé lọ́jọ́ díẹ̀ lẹ́yìn tí ilé-ẹjọ́ bá kéde ìjìyà, Trump ni yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà lé lọ́wọ́. Níbi ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú Republican tí yóò wáyé lọ́jọ́ díẹ̀ lẹ́yìn tí ìdájọ́ bá kéde ìjìyà, Trump ni yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà lé lọ́wọ́. Àwọn ìwádìí ìbò tó ti wáyé fi hàn pé ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni Trump àti Ààrẹ Biden wà nínú ìgbéléwọ̀n bí aráàlú ṣe ń fẹ́ wọn sí, kódà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó lẹ́nu jùlọ nínú ètò ìdìbò náà, Trump ló ń léwájú. Àmọ́ ṣá, àwọn ìwádìí wọ̀nyí tún jẹ́ kó di mímọ̀ pé bí ilé-ẹjọ́ bá ti lọ ka ìjìyà tó tọ́ sí i tán, ó ṣeé ṣe kí ó já ìràwọ̀ rẹ̀, ìyẹn ni pé kó já star ẹ̀, kó já rank ẹ̀ nínú ìdìbò náà. Ọ̀pọ̀ àwọn èèyàn ló sì ti sọ pé bí ọ̀bẹ ilé-ẹjọ́ bá ba ààrẹ tẹ́lẹ̀ náà ní irú fún ẹ̀sùn ìwà ọ̀daràn, àwọn kò ní dìbò fún un. Bí iye àwọn tó ń fẹ́ Trump bá já díẹ̀ sílẹ̀, ó ṣeé ṣe kó tó láti já a lulẹ̀ nínú ìdíje náà. Bí àwọn olùdìbò tó yẹ kó dìbò fún un tẹ́lẹ̀ bá dúró sílé láwọn ìpínlẹ̀ tó ṣe pàtàkì bíi Wisconsin tàbí Pennsylvania nítorí àbájáde ẹ̀sùn yìí, ó lè ní ipa tó pọ̀ lára ibi tí ìbò náà yóò já sí. Fún bí ọdún 8 ni àwọn onímọ̀ àtàwọn alátakò tí ń fọnrere ìṣubú Trump lágbo òṣèlú. Àmọ́ ṣé ọ̀rọ̀ wọn yóò rí bẹ́ẹ̀ tàbí kò ní rí bẹ́ẹ̀? Onírúurú wàhálà àti ìròyìn àṣemáṣe ló yọ táyà lẹ́sẹ̀ ọkọ̀ ìpolongo ìbò lọ́dún 2016 lẹ́yìn tó yẹ kó gbé olóṣèlú yòówù ṣubú. Ẹgbẹ́ òṣèlú Trump, ìyẹn Republican, dúró ṣinṣin pẹ̀lú rẹ̀. Ibi tí ọ̀rọ̀ náà máa já sí, ó di oṣù keje ọjọ́ 11. Ọlọ́run má jẹ́ á sun búkà kẹ́yìn ilé, ká má sun ẹ̀wọ̀n kẹ́yìn ọ́fíìsì o, ká má wọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kẹ́yìn ṣéènì o. Àmín àṣẹ.